والله خير الماكرين. إني أعوذ برب الناس والفلك من شر ما خلق الرحمن من علق من حاسد النفاس في العقد وكل مختبئ للشر في الجسد وكل مختبئ للشر في الجسد.
أعوذ بالله من الشيطان الرجيم.
آمين.
بسم الله الرحمن الرحيم.
آمين.
اللهم صل على سيدنا محمد.
آمين.
وعلى آله وصحابه وسلم.
آمين.
الحمد لله رب العالمين.
آمين.
الرحمن الرحيم مالك يوم الدين.
آمين.
Bàbá gómìnà.
Wọ́n dá yín lóhùn.
Ọbẹ̀ kí nàbà wà wọlé sí tẹ̀sẹ̀. Ta ni gbogbo bí tẹ́ bá wà láyé, Ìsìlámù kọ́ alẹ́kọ̀ọ́ púpọ̀. Alaikum salam. Àwọn adakọ̀ nàbà wà wọlé sí tẹ̀sẹ̀. Àwa gómìnà gbogbo nǹkan lẹ́balẹ̀.
Àṣẹ ń bẹ lẹ́nu yín, ẹ mú wọ́n sì mú, ẹ sọ́lẹ̀ wọ́n sì sọ́lẹ̀.
Gbogbo àwọn lọ́balọ́ba wọ́n balẹ̀ gbogbo nǹkan púpọ̀. Àmọ́ tó bá dìgbà tí wọ́n bá kọ́rọ̀ wọn síwájú Ọlọ́run, wọ́n tò lẹ́yìn ìmáàmù.
Bí bàbá wa gómìnà náà ti tò lẹ́yìn ìmáàmù láyé ní tó bá dàlì kìámà, ẹ̀yìn ìmáàmù náà lẹ́tún tò sí. Yawma nad'u kulla unasin bi imamihim.
Àṣẹ Ọlọ́run ló tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìmáàmù ní nàbà wán. Àwọn ní nàbà wán. Ọlọ́run ti tó nù. Bàbá ìmáàmù, mo kí yín púpọ̀.
Akí bàbá.
Bàbá tí wọ́n dé sí náà, mo kí àwọn ẹ̀kọ́ tẹ̀fá yìí ni wọ́n jòkó. Ahlan wa sahlan.
Wa marhaba bikum.
Bàbá wa ìmáàmù àgbà, látọ̀dọ̀ yín, àtẹ̀yìn, àtàgbà yín, àtìgbà yín, Ọlọ́run nígbà kankan jẹ́ mbẹ́.
Àmín.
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 Ẹ ti dáa jù.
Ẹ balance ara yín.
Balance.
Ẹ wà òkè. Ẹ ṣe súnmọ́, ẹ tún rọ̀ lẹ́gbẹ̀ẹ́.
Wọ́n á fi tí mo fi kí pa àwọn bàbá imam, Council of Imam lọ́sùn State. Ọgbà àwọn Council of Ulama and Elders, mo kì í.
Ọkẹ́ nìkan tí ó bínú, kọ́dà ìmáàmù Asámú akíhùn náà. Wọn aláàfáà Gani ní ká sámú fún wa ní báwo ẹ bá ti parí ọ̀dà sẹ́lẹ̀ akíhùn náà.
Òun tó Gbogbo ìmáàmù bẹ́ẹ̀ akáwù náà. Wọ́n wá darí ẹ̀ sọ́dọ̀ His Excellency wa, bàbá wa gómìnà Alhaj. Bàbá ìmáàmù já mọ̀ pé Aláàjì tá ń dákọ̀ ọgbọ̀rọ̀ débẹ̀.
Insha Allah.
Nígbà tí màmú gómìnà náà sì jẹ́ ọmọ rí lọ́dọ̀ àwọn àgbàlagbà.
Masha Allah.
Wọ́n ní bá ti wíwùn, ó ti rí bẹ́ẹ̀.
Masha Allah.
Bàbá gómìnà, mo kí yín.
Akí púpọ̀.
Olóríire ní púpọ̀.
Ó pọ̀ dáadáa.
Torí pé ìlú Fẹ́mi lóye ló kọ́ yín.
Wallahi.
Ọba tó ní kẹ́ gùn lásìkò tí ilẹ̀ gbóná lẹ gàgà gómìnà, ilẹ̀ gbóná.
Ilẹ̀ gbóná gbà yẹn.
Ṣùgbọ́n lòun wá ní kó wọ́n bomi tútù sí torí gbẹ̀yìn lọ́fẹ̀ẹ́.
Alhamdulillah.
Masha Allah.
Àṣeyọrí rẹ tẹ́rì lásọ̀kalẹ̀ rẹ, ọlọ́ọ̀bá jùlọ fún yín sí.
Àmín.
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 Bí ilẹ̀ ti gbóná tó yìí, Ọ̀ṣun State dààmú fáwọn ní gómìnà gidi.
Insha Allah.
Bàbá gómìnà, mo kí yín.
Akí
Mo kí deputy governor.
Akí àwọn náà.
Mo wá kí speaker ìjọba lójú púpọ̀.
Ó surprise wa gan.
Àwọn pẹ̀lú wọn níjẹta àti chief of staff lọ́dọ̀ Àdó Ìbànà, ọ̀kadà tí ń fa tírélà ní ọjà Ìgbànà.
Bẹ́ẹ̀.
Kẹwàá nínú kò tọ́jà ló wà wọn.
Ẹ wá fàyè rẹ̀ láti ọ̀dà gbù irú àwọn ọmọ bẹ́ẹ̀ lóhùn ń túmọ̀ sí pé Ọlọ́run dá yín pé púpọ̀.
Allahu Akbar.
Látọ̀dọ̀ yín, chief of staff, bàbá SSG, ẹ̀ ní wà padà ṣe gbé láyé.
Àmín.
Bàbá kọmíṣánná wa, látọ̀dọ̀ tí yín náà kárí gbogbo àwọn commissioners, Ọlọ́run jẹ́ àní pẹ̀lú gómìnà ọba jẹ́.
Allahumma àmín.
Bàbá tó jẹ́ igbákejì tádínà ìbí ìmáàmù wa ní Ọ̀ṣun State lọ́sọ̀gbọ̀ ń bí, tó tún jẹ́ alága alálàájì àti igbákejì wọn ti darí ètò àfọ̀rọ̀ yìí lé ọba tí bẹ̀ lọ́dọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó fi lé lọ́wọ́ bí ọba yàtọ̀ lọ́dọ̀ yóò tún máa dá sí ni. Àwọn pẹ̀lú wọn máa pàdé máka púpọ̀.
Kọ́sọ́mà ni a.
Kọ́dà yìí tó lọ yìí, mo kalẹ̀ lọ sí ọ̀dọ̀ wọn lọ́sùn ní Mẹ́kà láti lọ fíṣítì wọn.
Alọ́bẹ̀ lọ kí.
Ẹni alága bọ́ọ̀dù kọ̀ọ̀kan Ọ̀ṣun State òkè kú oríire.
Ẹni ẹni.
Masha Allah.
Bàbá náà ká àwọn sòwò á àárín pẹ̀lú Ọlọ́run ní ìbàjẹ́.
Àmín.
Ẹ bá sábẹ́ fún wọn torí Ọlọ́run.
Àmín.
La hawla wala quwwata
Illa billahi al-aliyyil azim.
Ẹ̀yin àwọn olóbìnrin, mo kí yín.
Akíyí.
Ẹ̀yin méjèèjì, ẹ̀ ní ṣe yín.
Èwo àtèwo.
Ẹ̀ ní ṣòfò, òfò ní òfò sì ní sí yín.
Àmín. Àmín.
Ẹ bá sábẹ́ fún wọn lẹ́ẹ̀mẹ́ta.
Àmín.
Àmín. Àmín ya Allah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Ó bá wọn àgbàlagbà tá a máa jẹ àlùbáríkà wọn.
Tá a máa dákọ lọ́kọ̀ọ̀kan.
Ọ̀tá bá ti wà níwájú àwọn oníjọba báyìí, protocol ni ìsìnmá ní táyà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá ti wọ́n agbófin níwá sí àbùkù tí ń kàn pọ̀ díẹ̀ díẹ̀.
Àbùkù dénú pé sáṣe tó ṣe ọjà máa lọ.
Gbogbo yí àwọn àgbàlagbà tá a jẹ àlùbáríkà wọn níwájú Ọlọ́run. Wàhálà àgbà, babalágége, bàbá àgbàlagbà jì, àfa àgbà tájúlẹ̀ àdábì, tájúlẹ̀ mọ́mìnì, tájúlẹ̀ àrífínà, tájúlẹ̀ mọ́tàkínà.
Rahimahumullah. Rahimahumullah.
Àfa àgbà ṣe wà nínú kárí gbogbo àwọn tí ilẹ̀ Ọ̀ṣun ní náà. Yányá táwọn máa sábà fẹnu kàn gbogbo yín wọn bẹ́ẹ̀, ọ̀tún kẹ́ ọ̀tún gẹ̀ ọ̀tún yọnu Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, fàyàbalẹ̀ Ọlọ́run. Ẹ abẹ́ fọkànbalẹ̀ ká sún ọdún náà ibi Ọlọ́run ó dúró tẹ̀ yóò ní bàjẹ́.
Àmín.
Ọlọ́run fi kún fáwọn afá.
Àmín.
Kúrò wà láwọn onídìí kàbẹ́yà bá ké tó bá da tiẹ̀ ló sì ní bàjẹ́ wájú Ọlọ́run. Bismillahir Rahmanir Rahim.
Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
Ọlọ́run má ṣàjá sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kó ṣe á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jà á ṣubú Ọlọ́run.
Àmín.
Ẹ̀yin bàbá wa ní Òṣogbo ní
Wọ́n dá yín lóhùn.
tẹ ránṣẹ́ pé wọn bá sùn Ìlọrin láti wá sí wá sí
Láti wá ṣe wá sí ní yìí.
Kò sí tá àgbérò tí ò sí lọ́dọ̀ yìí.
Wọn ìwé tó wù inú aṣọ lẹ tún rí wù.
Òpin ìmọ̀ tọ́lá àlùbáríkà, Òṣogbo yìí ló parí sí.
Insha Allah.
Bàbá ní wọn kọ́.
Àgbẹ̀dọ̀ orí tá ń bẹ́yà yìí.
Ara o.
Bẹ́ẹ̀ bá dá bá ti wí náà nù. Má délé mi mọ́, òfin méjì náà ni ìwọ náà ní délé wa mọ́.
Àfa àtọ́gà.
Ó ti rí nu bàbá mi ń tẹ̀lé yìí.
Ẹ̀yin bàbá ló sùn dára ní àkókò. Kí là ń gbé bọ̀ tí ì sí lọ́dọ̀?
Kò sí.
Kí la máa wí?
Kí la máa sọ?
Ní túmọ̀ sí pé kì í ṣe tó bá mọ̀rọ̀ sọ là á pèsè.
Ẹni a bá fẹ́ ni.
Ẹni a bá fẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀fẹ́ wa ni. Gbogbo ibi táwọn ọmọ tí náà bá dé, ọlọ́wọ́ tẹ̀ náà àlùbáríkà dé.
Àmín.
Ọmọ sàmì fún alẹ́ mẹ́ta.
Àmín.
Àmín. Àmín ya Allah.
Àmín ya Allah.
Bàbá gómìnà.
Wọ́n dá yín lóhùn.
Ẹ kú oríire náà.
Alhamdulillah.
Ẹ kú oríire.
Ẹ kú eríire.
Allahu akbar.
Eríire eríire ńláńlá.
Ẹ jẹ́ káyà àti káwọn lọ.
Ó ti tó.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bismillahir Rahmanir rahim.
بسم الله الرحمن الرحيم. وبه نستعين. رب زدني علما.
Máa bọ̀.
والذين إذا فعلوا فاحشة
Àyà kan náà ni ó ké.
أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون.
Ilé ìjọba láwà. Bàbá gómìnà.
Wọ́n dáhùn.
Ọ̀gá náà pòfẹ́sọ̀.
Kí ló sọ?
Ó ní man arafa Allaha fi rakhai.
Ayyakum Allah.
Man arafa Allaha fi rakhai.
fi Akramakum Allah.
Arafahu Allahu fi shidda.
Allah.
Allahu akbar.
Ẹni bá dá Ọlọ́run mọ̀.
Tó bá dá Ọlọ́run mọ̀ nígbà dẹ̀kù.
Nígbà tára dé.
Tí ò sógun, tí ò sọ́tẹ̀.
Bàbá gómìnà.
Wọ́n dáhùn.
Kẹ́ tó dépò ilẹ̀ ti lọ́rọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀.
Yes.
Ọwọ́ ajẹ́ pé wọ́n rántí ní Adémọ́lá Adélékè family ọlọ́rẹ̀ ní.
Nítẹ̀yìn wáyé wá ṣe nù ní látòkè délẹ̀.
Allahu Akbar.
Kabira.
Ìran yín látòkè délẹ̀ ẹ máa wà lọ sójú ìlú.
Bẹ́ẹ̀.
Torí náà tí ìran yín dálẹ̀ láì tí sí ìjọba lọ́wọ́ yìí, yunifásitì bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ṣun yìí náà lọ́wọ́. Bàbá Adélékè kẹ́ ẹ tó di gómìnà, ilé yín ilé tálíkà.
Ilé tálíkà ni kò sígbà wọn ò lè wọ̀.
Ẹ gba tálíkà láàyè.
Ẹ̀rọ lẹ́gbẹ̀ẹ́ ṣe súnmọ́.
Inú ilé yín kẹ́ ẹ tó di gómìnà, ilé àwọn afáà.
Kẹ́ ẹ tó di Bẹ́ẹ̀.
Kò sáfà tí ò rí sún. Kẹ́ ẹ tó di gómìnà, ilé àwọn obìnrin.
Ilé àwọn obìnrin.
Gbogbo àwọn ìyá dáadáa wọ́n nílé yín wọ̀.
Wọ́n wọlé, wọ́n jáde, wọ́n ṣe bó ṣe wọ́n.
Bàbá Adémọ́lá kẹ́ ẹ tó di gómìnà, ilé àwọn ọmọ kéékèèké.
Bẹ́ẹ̀ ni, kálukú wọlé.
Ilé yín ò lè jùmọ̀ ọmọ kárí. Ìran yín lè jùmọ̀ nìyẹn.
Rárá o.
La ilaha illallah.
Kọ̀sọ́mọ Adélékè kan tí wọ́n dà kọ́ tó ní pé ọlọ́mọsàjọ́ dà fún.
Allah.
Wọn àti ṣèpè fúnra yín kan.
Rárá.
Adé ká kí àwọn tẹ̀lé àwọn jáde.
Ká kí wọn, tọ́ra wọn ni wọ́n ṣiṣẹ́ yẹn.
Bọ́lá mọ́ ọdún tí ìbáyọ̀ tẹ̀ bá láti orí àdéhùn yìí. Mọ̀nà àràfà lọ́wọ́ àbífẹ́ ràhàì.
Ẹni ọba dá Ọlọ́run nígbà dẹ̀kùn.
Nígbà tá a dé ẹ̀ lọ́lọ́ mọ̀ ẹ̀ tí ì di gómìnà, ẹ̀ tí ì da kankan, ẹ̀ tí wọ́n yẹn mọ́ká, ẹ̀ tí ì di gómìnà, ẹ̀ tí kọ́ sáàsì, ẹ̀ tí ì di gómìnà, ẹ̀ tí bóyá mọ́tò, ẹ̀ tí ì di gómìnà, ẹ̀ tí bóyá lówó gidi.
Kai.
Àfà.
Bàbá.
Ayakum.
Àràfà húláwù fi ṣe ìdá. Tí nǹkan bá wá lè, Ọlọ́run ó fẹ́ra rẹ̀ wá.
Ẹ yóò dùn tọ̀.
Bàbá gómìnà, èyí tó wá ní ká jòkó sí lónìí, òní kẹ́ni solúsàn sọ̀rọ̀ Nàìjíríà.
Allah. Solution sọ̀rọ̀ Nàìjíríà.
Bẹ́ẹ̀.
Ọ̀dà báwọn náà.
Torí pé Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí, ogun nìkan.
Gidi gan.
Àmọ́ kí ló fà á?
Kí ló dé?
Pẹ̀lẹ́ ìbàjí àwọn olórí wa wọ́n dá àwọn olórí wọn dá.
Wọ́n dá ní wọ́n dá ní èpè.
Bẹ́ẹ̀ náà ni.
Ó ṣe rí náà nù.
Kọ́lá níjẹta, sọ́rí, ọjọ́ Monday la pàdé lọ́dọ̀ Àdó Ìgbàna. Ó di jẹta ọ̀dọ̀ wọn lẹ́kì wa lóṣogbo ní ìran.
Bẹ́ẹ̀.
Bàbá gómìnà, kí ló fà tó fi bẹ́ẹ̀?
Kí ló dé?
Ọlọ́run ní dá Nàìjíríà wò. Lóòótọ́ ìtẹ̀gbẹ́ lórí wa, àwọn ọ̀dà wa látòkè wọ́n sàbọ̀ wa.
Wọ́n ṣàfọ́rẹ́.
Ṣùgbọ́n Ọlọ́run fúnra rẹ̀, ó lè tí mú yẹ́sì fún Nàìjíríà.
Okay.
Àfi ká sì máa bẹ́ẹ̀ kó lè rí mú.
Mo fẹ́ dá ẹ̀mí àwa tá a gbé níbi Yorùbá tèmi náà jẹ́ kan
Tá a jọ ń sọ Yorùbá.
Ìlú àwọn sọ lẹ́fún ìwé
Náà.
nílé wa ní káàtì wa nílọrin. Àlèmọ́ màlẹ́mọ́, àwọn òní máa ń kì wá lọ́la.
Pélé lẹ́ẹ̀kọ́ lọ́dọ̀ yìí.
Pélé là kọ̀, wọ́n máa wá kí wá lọ́wọ́ kìkan. Wọ́n ní ọmọ Ìjẹ̀ṣà tí kì í rí di ìsáná.
Ajẹ́pọ̀ ọmọ Ìjẹ̀ṣà
Ilé wa ti ilé ọmọ ẹrú wa ti múná lóko. Ìjẹ̀ṣà òbí orí òbí. Ọmọ ilé ní àtẹ̀ká, ọmọ ilé ní ẹlẹ́wẹ̀lẹ́.
Àkàndá máa ń bẹ̀ mọ́.
Tí ilé sàlá ti sè.
Àmàlẹ́.
Ayakumullah.
Kò sí wàhálà.
Àtẹ̀wọ́n lórí wa máa ń bẹ̀rẹ̀.
A fún wọn lórí orí ìyá lọ́mọ ìwé. Kò sí.
Àbá yìí, mo bá wá ní Sànúsì wá sí wá sí lọ́sùn wá sí wá sí nílé.
Bàbá. Ilé náà la wá.
Bàbá rí bẹ́ẹ̀, kí ló dé bí ìnira díẹ̀ bá kan Nàìjíríà? Yìí máa gbòdì lára Yorùbá púpọ̀.
Ní máa ń gbòdì gan, kí ló dé?
Àwa la sì ní Ọlọ́run.
Àwa la ní Ọlọ́run náà.
Wáyé tá a ní fi ìmọ̀lẹ́ pàdé tó bá wá.
Ká gbà pé bọ́lọ̀ ti fún
Káwá bí ti pé àwọn ọmọ tiwa níbẹ̀ bẹ́ẹ̀. Ìrìn tiwa lọ́wọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, èdè wa ló wà ńbẹ̀, ọmọ ìyá wa ló wà ńbẹ̀.
Báwo sábà ṣe é dáa bí ọba ṣe é dáa. Àwọn tó ní bọ́ tàkátà sí ọmọ ìyá tí.
Wọ́n ní tú wọ́n pò náà ni wọ́n da sọ́ọ̀bù.
Káwá sẹ́yìn padà sọ́dọ̀ Ọlọ́run gbogbo wa. Àrùn tó wọlé lọ́la.
Ká sẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run.
Sẹ́yìn padà ní. Ọlọ́run ní dáṣẹ́ ìyá fún Nàìjíríà.
Kẹ́ wá sí Nàìjíríà nìkan, gbogbo ayé ni.
Allahu Akbar.
Èyí tẹ́ ẹ bá jáde jáde, ẹ lọ Sàwúdí, ẹ lọ béèrè èló wọn ta ní ìdìbò wọn Sàwúdí.
Kai.
Nàìjíríà ní kó ti rọ̀ jù tó ti bẹ́ẹ̀ ti kọ́ wọ́n. Àmọ́ kí ló dé tí òkú ní labára Sàwúdí ló bó ti wọ́n lẹ́jọ́ bó ti wọ́n tó Kí ló dé tí òkú ní labára?
Tó ti wọ́n tó lọ́dọ̀ wọn. Kí ló fa ọgbọ́n òní wọ́n dá sí i?
Ọgbẹ́ tí wọ́n dá sí náà lè ní àbẹ̀sùn. Bá fẹ́ ìjọba wa kẹ́ bá gbìyànjú.
Tó ọlọ́wọ́n fẹ́ yìí náà ṣe.
Ọlọ́run mi ò tí ì mú yes fún Nàìjíríà.
Àbí ká sì máa fẹ́.
Torí pé yes Ọlọ́run is capital yes.
Allah.
No Ọlọ́run is capital no. Bọ́lá bá tó alẹ́ say yes. If Almighty Allah say yes, who can say no?
Kò sí ohun tọ̀hún.
If he say no, who can say yes?
Kò sí.
Inú òwe ìbọ̀lá kò mọ yìí náà mo dé
Ẹ ṣe èbó pòfẹ́sọ̀ lẹ́yìn náà. Ah. Èbó tẹ bá sọ lẹ́yìn ọba tún ṣe yóò délé kì í sọ̀rọ̀ bíi.
والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله واستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون.
All right. Bàbá gómìnà,
Bàbá ń da yín lóhùn náà.
mo sọ ní ayé kì í jẹta pé òjò wúlọ lọ́wọ́.
Òjò owó ni.
Ẹni tí ọba mọ̀ ọ̀pọ̀lọ̀ mọ̀.
Kọ́lọ̀ dá àmà dáadáa.
Bàbá ti ní gbòògbò Ọlọ́run fún yàrá yóò yíwọ́.
Yóò yíwọ́.
Ya subhanallah.
Máa dá yẹn dáa ni.
Bàbá gómìnà, Nàìjíríà gbòògbò Ọlọ́run fún èèyàn nígbà tí Buhari bọ̀ wá. Wọ́n ṣe bàbá bàbá ló lè ṣe Ọlọ́run ní ẹ̀yìn.
Ẹ̀ ókè, kò sí wàhálà.
Òun ló lè ṣe kèé tó sì ní má.
Bàbá wọn ló lè ṣe ọyá. Máa ṣe.
Ọlọ́run bá fi bàbá wọlé ọ̀hún wọlé, Ọlọ́run bá yọ ọ́fíìsì kò lára ẹ̀. Bá bàbá tí ń wọlé sún ikú rè.
Yẹ́fọ̀nù 12 ló wà létí bàbá.
Bí wọ́n ti ń wọlé.
Yẹ́fọ̀nù 12. Máa gbọ́ nǹkan mọ́.
Bá bàbá tí ń wọlé.
كما أكرمكم الكريم.
Ó tún ka bọ̀dá tiwa náà. Èyí táwọn olóòfin gba wọlé wọlọ́. Àwọn ẹgbẹ́ kẹ́ni ẹ̀rọ ìwọ. Ọlọ́run ló ní.
Ọlọ́run ló ní. Kẹ́nìkan mọ́ pé mọ́ra rẹ̀.
Ẹnìkan máa ń pè mára Ọlọ́run ọba wa gbé wálẹ̀ lèyẹn máa wí.
Ìhín àwọn máa gbé wálẹ̀ ta ni wọ́n wájú Ọlọ́run.
Ta ni ẹ́? Àwọn oníṣẹ́ ìdáhùn bọ̀dá wa sí.
Bẹ́ẹ̀ ṣe nìyẹn.
Bàbá gómìnà, àtẹ̀yìn àtàwọn bọ̀dá wa lókè àtàwọn náà tá àjẹ́ àfa gbogbo wa pátá àtọkùnrin àtobìnrin ká sẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run.
Wọ́n dáhùn.
Ká sẹ́rí padà lọ́kàn báyìí.
Ọlọ́run lè jí ká padà.
Ń retí o.
Ká sẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run.
Sọ́dọ̀ Ọlọ́run.
Kí ló wí àbá yìí? Kí ló wí?
وإذا فعلوا فاحشة
Àbá yìí nígbà tá a bá fẹ́ ajá wa bá fi rí kómi tá a bá ṣe tí ò dáa fún un.
Bàbá ọmọ náà lé olówó ẹ̀.
والذين إذا فعلوا فاحشة
Àwọn ẹni Ọlọ́run bá bá sì ní kàtó kù díẹ̀ ká Má bọ̀.
Ó kù díẹ̀ káàtó.
أو ظلموا أنفسهم
Àbí wọ́n ṣàbòsí kan fúnra ara wọn.
ذكروا الله
Wọ́n kàn rántí Ọlọ́run lẹ́ẹ̀kan náà ni wọ́n rántí Ọlọ́run.
ذكروا الله.
Gómìnà wa, ara rántí Ọlọ́run yìí tó ń wúra.
Ara rántí Ọlọ́run ni.
Wọ́n lè ṣe àwọn dáàbò rẹ̀.
Wọ́n lè ṣe.
Wọ́n ní kẹfì wá àtibọ̀.
Bẹ́ẹ̀.
Wá sí kíyàn.
Wá sí èkí yan. Kálukú òmù tiẹ̀ ń bẹ̀. Kọ́dà ẹni tí ń ṣe wá sínú orí tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè tọ́ ẹ̀jẹ̀ tí náà bọ̀ ní.
Ẹ ọ̀ ó dé tán ó súnmọ́.
ذكروا الله.
Bàbá gómìnà, ìlú fẹ́mi lóye ní o.
Wọ́n dáhùn. Bẹ́ẹ̀ ni.
Yes, of course.
Wọ́n fẹ́ mi ni.
Wọ́n fẹ́ mi.
Wọ́n yàn mí.
Wọ́n yàn mí.
Wọ́n kó tì mí.
Wọ́n láìkì mi.
Kò pẹ́ ni wọ́n gbàgbà fún wọn yẹ mi yọ.
Kò wí bẹ́ẹ̀.
Yeah.
Ìyàwó mi ló bomi fún mi wòówò tó mu.
Wow.
Ló bọ́ yín.
Kò pé kẹ́ni tó gbìyànjú síbọ̀ mọ́ tàbí yẹn
Kò wí bàbá yóò máa retí bí ó ti yọ àga ni è.
Kai.
Ọwọ́ àjò kọ́ bàtà kìtì.
La ilaha illallah.
Torí bí àga tí wọ́n fún yín, ilé tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ tẹ́ kó wáyé, ilé rẹ́ǹtì, àwọn ẹni kí á ti kà.
Ilé rẹ́ǹtì. Bẹ́ẹ̀ ni.
Okay.
Ẹ bá wáyé sí.
Ẹ bá wáyà síbi ilé yìí wá.
Okay.
Nígbà wọn máa wáyà, wọ́n bá wẹ́yìn wá, wọ́n lẹ́yìn lẹ́gbàá lé. Ará àdúgbò lọ́yá, ajá gbé fún.
Wọ́n gbélé fún yín, bẹ́ẹ̀ bá lò dáa, ọlọ́dún 4, wọ́n ní ẹlò kan sí.
Ẹlò kan sí.
Bẹ́ẹ̀ bá lò dáa, wọ́n ní tòun tó wò ní sàfihàn bẹ́ẹ̀.
Àfẹ́ ọ̀nbẹ̀ mọ́.
La ilaha illallah.
Bàbá gómìnà, action finger ó fi gbé yín wọlé.
Wọ́n dáhùn. Ní wọ́n fi gbé yín wọlé.
Bẹ́ẹ̀ bá ti dá ní action
Àfi tí àwọn náà ni wọ́n ètì yín ta.
Kai.
Ọ̀rọ̀ tí ò nira.
Ìsáfà ló fara ìṣẹ̀dá.
والذين إذا فعلوا فاحشة
Àwọn tó bá jẹ́ ní Ọlọ́run náà bá ṣe ẹlẹ́kẹ̀ẹ́ tó kù díẹ̀ káàtó.
أو ظلموا
A máa ń rí dáadáa.
Bẹ́ẹ̀ni.
Àtúwá súnmọ́ gbogbo àbàbá gbogbo àbàbá lọ́sùn.
Àwọn bàbá lọ́sùn yìí.
Ẹdẹ, Ìkìrun, Ìlẹ́sà, gbogbo ẹ̀ káàkiri.
Ìkìrun, bẹ́ẹ̀ni.
Wàláhì wọ́n fẹ́ bàbá mi ní gbogbo wọn.
Bẹ́ẹ̀ni, bàbá rí mọ́kọ́.
Wọ́n bí wa, wọ́n fẹ́ràn lọ́nà mi pọ̀.
Bẹ́ẹ̀ni bàbá, ẹ̀yin náà wá túnra yín bí.
Ìròyìn ọ̀dà gbádùn.
Náà hàn wá létí.
Ibi tẹ̀ dáadé.
Níbi kan ká ẹ̀ ti lè lu bàndírí.
Tẹ̀sán ìbàdí tẹ̀wọ̀n àbá.
Lẹ́ẹ̀tún jó.
Gómìnà ìlú àbí.
Gómìnà lu bàndírí. Àṣẹ́kàdìrí àdúgbò.
ذكروا الله.
Àbá yìí.
Bàbá
Zákàrúlà.
lọ́hùn. Àwọn mẹ̀kúnnù.
Bàbá gómìnà.
Wọ́n dáhùn.
Nínú ibi iṣẹ́ ìgbàsí lókè. Sọ́bsidì tí wọ́n yọ dáa.
Ọ̀dà àtàlọ́sọ̀bà ó dànù.
Ọ̀dà náà.
Ó wà ókè balance.
Bẹ́ẹ̀ tí wá pè ní ọ̀dà.
Bá ti pè ní ọ̀dà.
Yes sir.
Wọ́n dá yín lóhùn.
Wọ́n fi increase allocation state kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti dá o.
Wọ́n ṣe dà.
Àwọn kò sí dá sà.
Now.
Lódodo ọ̀rọ̀.
Wọ́n bá wọn dá wọn fún àwọn palliative. Èyí náà wọ́n tún sí dá.
Wọ́n tún ṣe dá mẹ́rin náà.
Okay.
Bẹ́ẹ̀ tí wọ́n pín palliative ní gómìnà tí ọba tó wá pín alábòsí lòun.
Alábòsí lòun náà, wọ́n gbé fún òjòkó lẹ́nu.
Bàbá subsidy tí wọ́n yọ ọ̀dà.
Ọ̀dà.
Àwọn ibi táwọn ò sí ọ̀dà.
Ẹ dákun ẹ ṣàlàyé kó lè yé kálukú.
Wọ́n wá láwọn fi kún allocation gbogbo state kọ̀ọ̀kan.
Now.
Ọ̀dà jọ wọ́n kidnap wa látòkè. Wọ́n wá gba ransom nílùú àpọ̀ ní subsidy.
Ok.
Sẹ́yìn gbọ́.
Náà.
Wọ́n wá pè bẹ́yìn gómìnà ẹ̀ńtà kó lọ́sùn òun gómìnà Ọ̀ṣun gbà tiẹ̀. Ẹ̀ńtà kó lọ́yọ̀ọ́ gómìnà Ọ̀yọ́ gbà tiẹ̀. Àwọn tá kó Kwara gómìnà Kwara gbà tiẹ̀. Àwọn tá kó lòdó gómìnà Oǹdó gbà tiẹ̀.
Tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀.
Ransom yìí wọlé pín.
Ee náà lẹ́pẹ́ o.
Now.
Náà lẹ́pẹ́ mẹ̀kúnnù sunkún o.
Bọ́ bá ti fẹ́ bá pín subsidy rẹ̀ yọ̀ǹda.
Okay.
Àbáyé.
Bàbá.
Ẹ kó lẹ́ka pẹ̀lú balẹ̀.
Kí lọ́kàn wa palẹ́ tí.
Ẹ bàbá àti jẹ̀rẹ̀ sí wa.
Ẹ bàbá àti jàmàlà ń lé wa.
Ẹ bàbá àti Jésù.
Kò yé mi.
Àwọn tí ìyà ti máa ra káà pẹ̀lú ìyà ti ọ̀rẹ́.
Àwa kọ́ yìí ni.
Bá ṣe kọ̀ọ̀kan lárí ńlọrùn.
Ẹ bàbá àti mú gàrí.
Bá ṣe bẹ́sikẹ́ ńlọrùn.
Pàdé mi gbọ́n.
Ẹ kẹ́kẹ́ kan alá fufu gọ́ọ̀nà ń jẹ̀rẹ̀ jẹ fufu bẹ́ẹ̀ fufu.
Báwọn eléyìí.
Àwọn akọ́ yìí.
Báwọn gómìnà yìí jẹ òfin ọ̀dà mú wọn. Irú àwa yìí ní sọ́sọ́.
Fufu kọ́ yàrá tí bàbá ti kọ́ tán sọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ yẹn bá gbé yẹn kò tí ẹ̀ tí ìta kankan tó.
Allah.
Kò ní bàjẹ́ fún yín.
Àmín.
Gómìnà.
Wọ́n gbọ́.
Ìlà zulma lil ibad.
Allah.
Àbòsí tẹ̀ bá ṣe fún àwọn ẹgbẹ́ Ọlọ́run. Máa máa kúrà. Ó ti lè kọ́pọ̀ tó. Fàtúbù kàmílù bẹ́ẹ̀ bá lè túbá lọ́dọ̀ Ọlọ́run lérí ẹ̀. Màrìhúnà tó ń wọ́n fi dógò ní o. Bìtàhánù líkà bìtàhánù líkà mínà ìmàsílùmí. Wọ́n fi dógò ọdún tí tálíkà bá tó pé àforíjì wọn lágbájá Ọlọ́run tó foríjì.
La ilaha illallah.
Tó tó rí Ọlọ́run.
Ẹ wá wo ànákẹ́ tó wò ní.
Ẹ wà nákẹ́ fi wò ní bàbá.
Àlùkò sọ̀rọ̀ wọ́n kiri wí.
Kí ló tún wí?
ذكروا الله.
Wọ́n máa rántí Ọlọ́run.
واستغفروا لذنوبهم.
Wọ́n wá wá fèrèjì rírí ẹsẹ̀ wọn tààrà.
ومن يغفر الذنوب إلا الله.
Ọ̀sẹ́ nìkan tí fèrèjì yẹn lẹ́yìn Ọlọ́run. Gbogbo wa atọkùnrin àtobìnrin lálẹ́ láti tọrọ àforíjì lọ́dọ̀.
A nídìí ẹ̀.
Ọlọ́run ní ti àwùjọ.
Ń retí ẹ̀.
Ń retí ká sẹ́rí padà sọ́dọ̀ wọn lọ́wọ́.
Ká sẹ́rí padà
ولم يصروا على ما فعلوا.
Wọn wá ní takú sẹ́rí àgbákò tí wọ́n ń ṣe lọ.
وهم
Ká àṣàyàfún la. Àdìbàtò àṣìyá àwọn nǹkan mẹ́rin ní mo mìíràn yìí sá.
Náà. Ẹ̀yẹ já sọ mẹ́rẹ̀ẹ̀rin káwá dá wà sí dúró.
Okay.
Àlímùtú anna amali láyé kó mo bìí gẹ̀rí fọ̀sàgàtù bìí.
Allah. Allahu akbar.
Ọlọ́run ṣe tèmi ẹ ní gbé fẹ́ lò.
Ẹ ní pé bẹ́ẹ̀ lómi ẹnìkan ò ní ṣe lẹ́yìn mi.
Àbá bẹ́sẹ̀ ń sì gbogbo ẹni tí ó rò pé ẹsẹ̀ ó rò pé ẹsẹ̀.
Bàbá. Wọ́n dáhùn. Ó rò pé ẹsẹ̀ ń ní.
Abudu mahmud ní ẹrú kẹtọ́lọ̀ ń palasẹ̀.
Ẹrú tọ́lọ́ ń pa aláṣẹ ní.
Lẹ́yìn náà ẹ̀tọ́ náà bá fún ní kò sẹ́ni fún.
Láíláí.
Ẹ̀tọ́ náà bá fún ní kò sẹ́ni fún.
Ẹ lè fún un, ẹ kàn lè sọ.
Ẹni tí ò ní kọmíṣánná tó fẹ̀mí sí tọ́jú ẹ̀ fún Ọlọ́run ní òfin.
Ọlọ́run ni ò fún.
Ẹni tó fẹ̀mí sí sí tẹ́ ẹ̀ fún Ọlọ́run ní òfin.
Ọlọ́run ni ò fún.
Ẹni tó fẹ̀mí sí pa tẹ́ ẹ̀ fún Ọlọ́run ní òfin.
Ọlọ́run ni ò fún un náà.
Ẹ̀rọ àlẹ́jà àbá gómìnà àbá àbáṣá gbèsè ní èyí tí mo mọ̀ dájúdájú ni pé Ọlọ́run gbogbo gbà ní rí mi. Ọlọ́run wò mí báyìí.
Ń wò mí.
Ojú Ọlọ́run tó mi. Fọ́sà àyẹ́ ìtù ojú Ọlọ́run wá ń tì mí. Ìwọ́n ń tijú ojú ń tì mí. Á ń yàrá ní àlámà àṣeyà kí n kọ́ lọ́wọ́ máa rí mi níbi tí ì ti ń sìn.
Ya
Kọ́ máa rí mi pé mi ní tẹ̀gàn. Kọ́ máa rí mi pé mi ní sáà. Àbá yìí, ó ní mo wá múra sí preparation láti pèsè kí ni gbé pàdé lọ.
Bàbá. Allahu Akbar.
ألا في طلاب الفضل والمجد منفعة.
Kò ní sí bàbá, kò ní sí.
ولست تنال المجد إلا بأربع.
Àkíyèwé àbá yìí.
ألا في طلاب الفضل.
Lọ́lẹ̀ gbọ́ dáadáa, gbogbo ọ̀dọ́ ọmọ kémi náà gómìnà lọ́la, wọ́n ti gómìnà lọ́la.
في طلاب الفضل.
Gbogbo Ọ̀ṣun State yányá páláwọ̀ tí ìwà gómìnà mi ní sí.
Ọlọ́wọ́ ìwá mi.
Bọ́ ọba dájú Adélékè lọ, sábà bẹ́ẹ̀ ní sáfù.
Sáàmù abẹ́rìn sáàfù náà padà lọ.
ألا في طلاب الفضل.
Bẹ́ẹ̀ kẹ́ wí ni. Bọ́ ọba máa sì Adélékè lọ, àní ọmọ bẹ́ẹ̀ ní sáfù.
Wọ́n láwọn ò tí ì lò ọmọ gbélé yín náà.
ألا في طلاب الفضل.
Àfà yìí, bọ́ ọba máa rìn Adélékè lọ, àní ọmọ sábà sí àwọn àgbàlagbà náà.
Bàbá.
Ọwọ́ àfà mọ́nà ní wọn lọ́wọ́.
Neglect wọn.
Ọdún sọ́nà kò wọ́n àti ẹ̀sà bí pàpọ̀ ìpínlẹ̀ tó mọ̀ náà.
Àwọn ọmọ jòkó òun.
Ẹ́ ó mọ̀ náà yes.
Speaker.
Spíkà ló dìbò.
Spíkà ló jòkó yìí.
SSG dáadáa tẹ́yìn ìgbàlódé àwọn náà dá.
Allah.
Pé lórí ọba ti dá gbogbo táàtù wọn náà lè dá.
Wọn ò ní dà, kò ní gbéra wọn.
Ẹ ti wá bá lọ, ẹ máa bá lọ bẹ́ẹ̀.
Ẹ máa bá a lọ bẹ́ẹ̀.
Ẹ wà lásọ̀kalẹ̀ dáadáa.
Àmín. Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ wá gbẹ́ kòtò yìí ni.
Tó.
Tẹ́lẹ̀ fẹ́ rí ọ̀tá Adélékè mọ́.
Àní sáláì má wí tiwọn náà.
Kán gbé yín lọ kóòtù lọ gbogbo ẹ̀.
Ẹ lọ gbogbo ẹ̀ káàkiri káàkiri.
Èmi kẹ̀lú ọ̀kẹ́yọ̀ kan.
Ẹ dáa.
Nígbà tó ń bá Ṣèyí Mákindé kù lọ́yọ̀ọ́.
Yes.
Ànígbà ànígbà yóò lọ sọ pọ́ńtà àbíṣẹ́.
Insha Allah ẹ fẹ́ ẹ̀kọ́.
Ìyẹn kọ́ mọ́sálásí láì bá láì sára wa.
Láì sára wa. Ṣé yóò wá kírun bẹ̀ yìí?
Yàrá yín mọ́kà láì sára.
Ìpìràn iléyá láì sára wa.
Ó sì Islamic affairs tẹ́lẹ̀ kò sí bẹ́ẹ̀ ni láì sára wa.
Láì sára wa. Ọwọ́ délẹ̀ tẹ́
Ọgbà yà sí ibi iṣẹ́ 100%, 75% àwọn tó gbà kùsùn ní gbogbo ẹ̀.
Láì sára wa.
Láì sára wa.
Ọwọ́ délẹ̀ tẹ́ ní kéèkírun. Sáà ní wá mọ́sálásí wá sí
Ẹ àfẹ́ mùsùlùmí àfẹ́ kí sẹ́yìn bàbá ṣé adáwọ̀ ṣe ìmáàmù jáde.
Kò yé mi. Asámúlà ní wá kí.
Sáà wá kí òun wà ní. Mo wá kọ́ wá kàí náà ní wà kọ́ fẹ́ yẹn.
Ẹ̀kọ́ fáwọn náà ó sì dùn mọ́ mi wọ́n mọ̀ tó.
Ó sì ká orílẹ̀ ká ẹni náà ká ẹni náà ká. Gọ́ọ̀nà Adélékè ó ní náà wọ́n gbà yóò ní wọ́n gbàgbé kéèkàn ní. Ó sì ká orílẹ̀ ká ẹni náà ká.
Ẹni nàka.
Àlòjù tẹ́lẹ̀ tó ká ní tí kò kalẹ̀ ẹlẹ̀.
Wọ́n rárá wọn.
Wọ́n lójú tẹ́lẹ̀ tó ká ní tí kò kalẹ̀ ẹlẹ̀. Ó sì ká orílẹ̀ ká ẹni náà ká.
Ṣùgbọ́n ó sì ká orílẹ̀ ká ẹni nàka. Ó sì ká orílẹ̀ ká ẹni nàka. Ju tẹ́ni tó ká ní tí kò kalẹ̀ ẹlẹ̀. Àlòjù tẹ́ni tó ká ní tí kò kalẹ̀ ẹlẹ̀. Ó sì ká orílẹ̀ ká ẹni nàka. Ó sì ká orílẹ̀ ká ẹni nàka. Ó sì ká orílẹ̀ ká ẹni nàka. Àlòjù tẹ́ni tó kà ní tí kò kalẹ̀ ẹlẹ̀. Àlòjù tẹ́ni tó kà ní tí kò kalẹ̀ ẹlẹ̀. Ó sì ká orílẹ̀ ká ẹni nàka.
Ìwọ ló jẹ́ mọ́sàwọ́n lógo Ọlọ́run.
Adélékè.
Ìwọ ló jẹ́ mọ́sàwọ́n lógo Ọlọ́run. Gbogbo ọ̀tá tí ò ní látòkè délẹ̀. Ìsọkùnrin ìsọbìnrin òbí lè kú níyà. Ẹni bá ń kúrò ẹ̀tọ́ bẹ́ẹ̀ ni wọ́n ó kú. Lára ìsí tàbí ṣùgbọ́n pẹ̀lú iyèméjì. Ìwọ ló jẹ́ mọ́sàwọ́n lógo Ọlọ́run.
Ó sì ká orílẹ̀ ká ẹni Ó sì ká orílẹ̀ ká ẹni nàka.
Aláwa sáà.
Àlòjù tẹ́ni tó kà ní tí kò kalẹ̀ ẹlẹ̀. Àlòjù tẹ́ni tó kà ní tí kò kalẹ̀ ẹlẹ̀.
Wá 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 wá.
Bàbá gọ́vnà, ẹ máa mì ẹ nàró sókè náà. Ẹ máa mì. Para pa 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 para pa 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 para pa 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 para pa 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 para pa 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 pa
Òsìkà orílẹ̀ ká ẹni nàka. Òsìkà orílẹ̀ ká ẹni nàka. Àlójú tẹ́lẹ̀ tó ká ní tí kò kalẹ̀ ẹlẹ̀. Àlójú tẹ́lẹ̀ tó ká ní tí kò kalẹ̀ ẹlẹ̀. Òsìkà orílẹ̀ ká ẹni nàka.
Ẹ tẹ́wọ́ Suratul Fatiha àtàkì àyà kan pẹ̀lú bismillahir rahmanir rahim. A sì máa fọwọ́ rẹ̀ bọ́jú ká tó mú àyà míì. Gọ́vùnà Alhaji Nurudeen Adémọ́lá Adélékè Tax. Ọlọ́run ó jẹ́ rí sí dáadáa. Ẹ wàá sọ̀kalẹ̀ dáadáa. Ó ní fẹ́ lọ bẹ́ẹ̀ second time fún mi pé àfún ọ. Ọlọ́run sì bẹ́ẹ̀.
Àmín.
Ẹ ní kú sórí àga yìí.
Àmín.
Ẹ sì ní sọ̀kalẹ̀ dáadáa wá kútu ẹ.
Àmín.
Àwọn tí wọ́n pa yìí sọ̀rọ̀ wọn nípa kankan máa yín lọ́wọ́.
Àmín.
Fa taha.
بسم الله الرحمن الرحيم. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. آمين. بسم الله الرحمن الرحيم. الرحمن الرحيم. آمين. بسم الله الرحمن الرحيم. مالك يوم الدين. آمين. بسم الله الرحمن الرحيم. إياك نعبد وإياك نستعين. آمين. بسم الله الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم. آمين. بسم الله الرحمن الرحيم. صراط الذين أنعمت عليهم. آمين. بسم الله الرحمن الرحيم. غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ẹ wá bá nìkan sí wọn báyìí, ó ní kútúbà. Ẹ wá wí tẹ̀lé mi pé ìtí ń wù ẹ́ ò ní pa ẹ́.
Àlọ́ tí ń wù ẹ́ ò ní pa ẹ́.
Adélékè, ohun tí ó ń pa ẹ́ ò ní wù ẹ́.
Ohun tí ó pa ẹ́ ò ní wù ẹ́.
Àfọwọ́fà ní ìpèkúté ilé.
Àfọwọ́fà ní ìpèkúté ilé.
Rọ́bìlì alámìnà ọba ẹ̀dá.
Rọ̀bìlì alámìnà
Adélékè, àfọwọ́fà ní ọ̀pọ̀ tá rẹ̀.
Àfọwọ́fà ní ọ̀pọ̀. Àfọwọ́fà ní ọ̀pọ̀ tá rẹ̀. Àfọwọ́fà ní ọ̀pọ̀ tá rẹ̀. Àfọwọ́fà ní ọ̀pọ̀ tá rẹ̀.
Bàbá gbọ́ sálámà lẹ́ẹ̀kọ́, ó gbé yẹn pamọ́.
Bàbá sálámà lẹ́kùn ó gbé yẹn pamọ́.
Ó gbé yẹn pamọ́, òkò rẹ ti jẹ ọ̀jẹ́.
Ó gbé yẹn pamọ́, ó kọ̀ rántí tẹ̀rọ jẹ́.
Ewúrẹ́ bá wọlé lé ewúrẹ́ jìyàn.
Ewúrẹ́ wọlé, ewúrẹ́ jìyàn.
Ewúrẹ́ jìyàn tán, ó tún fáwọn.
Ewúrẹ́ jìyàn tán, ó tún fà ó.
Ìrònú bá di méjì fún bàbá.
Ìrònú bá di méjì fún bàbá.
Ìrònú yẹn kò tó tàwọn.
Ìrònú ìyàn ò tó tàwọn.
Ìrònú awo kò tó ti yán.
Ìrònú àwọn ò tó ti yán.
Ìrònú rẹ ní ọ̀pọ̀ tá rẹ̀.
Ìrònú rẹ̀ ní ọ̀pọ̀.
Ọ̀bílẹ̀ alámìnà ọba ẹ̀dá.
Ọ̀bílẹ̀ alámìnà ọba ẹ̀dá.
Ìrònú rẹ ní ọ̀pọ̀ tá rẹ̀.
Ìrònú rẹ̀ ní ọ̀pọ̀ tá rẹ̀.
Ọlọ́run kan wọn níta yẹ wọ́n lè jí ká àtúnyẹ̀ ní ẹ̀ tí ń di
Káwọn níta ẹ̀wọ̀n lè jì ká ẹ̀mí ẹ̀ tí ń
Ọlọ́run kan wọn níta
Ẹ̀wọ̀n lè jì ká ẹ̀mí ẹ̀ tí ń di káwọn níta ẹ̀wọ̀n lè jì ká ẹ̀mí ẹ̀ tí ń di.
Ọlọ́run kó wọn lẹ́jà tí wọ́n lù
Ẹ̀mí ẹ̀ tí ń bínú wọn lè gbà tí wọ́n lù gbàdá ẹ̀mí ẹ̀ tí ń
Ọlọ́run kan wọn níta yẹ wọ́n lè jí ká ẹ̀mí ẹ̀ tí ń di.
Káwọn níta ẹ̀wọ̀n lè jì
Ẹ jẹ́ kí gbogbo wọn jókòó. Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ jẹ́ gbọ́dọ̀ tóbi jẹ̀mọ́.
Allahu Akbar.
Akí bàbá wa, bàbá Musasiru àgbà nínú Ìlọrin.
Allah.
Bàbá wa Sanusi
Adamallahu hayatahu.
Wọ́n kí gómìnà wa.
Allah.
Allahu Akbar. Ọlọ́run